Báyìí la ṣe ń ṣe nílẹ̀ ibì kan, èèwọ̀ ìlú ibòmí-ín ní. Ifá kọ́ la fi ń yan ọba ò nílùú Ìjẹ̀bú, bá a ṣe ń yàn án rèé. Oníkálukú ló ní òfin àti ìlànà bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan pẹ̀lú ètò ní ìlú tó ti wá. Èyí ni òkodoro àti àlàyé ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń yan ọba nílẹ̀ Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ gbàgbọ́ pé ẹni tí Ifá bá tọ́ka sí nínú àwọn ìdílé tó ń jọba ní ilẹ̀ Ìjẹ̀bú ni yóò gorí àpèrè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí nílẹ̀ Ìjẹ̀bú, torí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ gédéǹgbé ni wọ́n máa ń gbà fi yan ọba ní ìlú náà. Ó fẹ́ẹ́ jẹ́ wípé láti ìgbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ti wàjà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ pé kò wàjà, ọba náà kú ni. Ní ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tí ń wáyé lórí bí wọ́n ṣe sin òkú ọba àlàyé náà àti ẹni tí yóò jẹ́ Àwùjalẹ̀ lẹ́yìn tí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣiì awuyewuye ló ti jẹyọ lórí bí wọ́n ṣe sin òkú ọba náà, lórí àwọn òfin kọ̀ọ̀kan èyí tó fẹ́ẹ́ dà bíi ẹni wípé àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ń rí gẹ́gẹ́ bí ohun tó ń ṣàkóbá fún àṣà àti ìṣe àti ohun tó fẹ́ẹ́ fi ẹ̀gbin rẹ́ àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe lára. Ṣùgbọ́n lójú ìwòye ọ̀pọ̀, èrò àwọn kan ni wípé bó bá jẹ́ wípé lóòótọ́ ni ìṣẹ̀ṣe ṣì dunlẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà láyé àtijọ́, ó ṣeé ṣe kírú ọ̀rọ̀ báyìí àti irú ìṣẹ̀lẹ̀ báyìí kó má wáyé. Èrò àwọn kan ni wípé látàrí ọ̀làjú àti àwọn nǹkan kan tó ti yí padà nínú ìṣẹ̀ṣe, òun ló fa ohun tó wáyé níbi ètò ìsìnkú ọba àlàyé náà, pàápàá jùlọ lórí bí wọ́n ṣe júwe ilé fún àwọn Òṣùgbó tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe nílẹ̀ Ìjẹ̀bú tí wọ́n júwe ilé fún níbi ètò ìsìnkú Àwùjalẹ̀ tó wáyé kọjá lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ti fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye o nílẹ̀ Ìjẹ̀bú àti káàkiri ilẹ̀ Yorùbá, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti tako irú ìwà báyìí àti ìgbésẹ̀ yìí wípé ó ń yí ìṣẹ̀ṣe àti àṣà ilé wa mẹ́rẹ̀ ni. Èròǹgbà àwọn Òṣùgbó ọ̀hún tí wọ́n fi wá síbi ètò ìsìnkú Àwùjalẹ̀ tí wọ́n ṣe nílànà ẹ̀sìn Mùsùlùmí ni pé àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ló yẹ kí àwọn sin òkú Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí ọba nílẹ̀ Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ pé ohun tá a gbọ́ ni wípé Àwùjalẹ̀ gan nígbà ayé rẹ̀ ló léwájú àbádòfin kan tó ń pè fún sísin àwọn ọba nílànà ẹ̀sìn tí wọ́n ń sìn, yálà ẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀sìn Mùsùlùmí tàbí ẹ̀sìn ìṣẹ̀ṣe, tí wọ́n sì ti buwọ́ lù ú tó ti di òfin lábẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọba àti àwọn olóyè ní ìpínlẹ̀ Ògùn. Èyí ló fà á tó fi jẹ́ wípé nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, di ẹni tó tẹ́rí gbaṣọ ni wọ́n ṣe sin nílànà ẹ̀sìn Mùsùlùmí, léyìí tó jẹ́ pé ẹ̀sìn tó ń sìn gangan. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló bẹnu àtẹ́ lu òfin yìí, wọ́n kọ̀rọ̀ ojú sí pé níṣe nírúfẹ́ òfin báyìí fẹ́ẹ́ pa àṣà àti ìṣẹ̀ṣe run ní ilẹ̀ Yorùbá, àti pé ibi tá a bá bá gun àkàbà ló yẹ ká bá sọ ọ́. Ọ̀nà ìṣẹ̀ṣe ni wọ́n fi yan àwọn ọba sípò, ọ̀nà ìṣẹ̀ṣe yìí gan ló yẹ kí wọ́n fi sin àwọn ọba náà gẹ́gẹ́ bó ṣe wà ní ayé àtijọ́. Kódà ọ̀rọ̀ yìí di yánpọnyánrin tó bẹ́ẹ̀ gẹ́ tó fi di wípé àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn, àwọn gan gba ilé-ẹjọ́ lọ lórí ọ̀rọ̀ náà o, wípé gbogbo ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ níyanjú, àwọn ò lè jẹ́ kí ẹ̀gbin irú báyìí kó ta lé àwọn lọ gbé. Látàrí ìdí èyí gan ló fà á tí wọ́n fi ṣàlàyé kíkún lórí bí wọ́n ṣe ń yan ọba nílẹ̀ Ìjẹ̀bú pé kì í ṣe Ifá ni wọ́n fi ń yan ọba o, pàápàá látàrí bí wọ́n ṣe yan ẹni tó jẹ́ ológun tí kì í ṣe ìdílé ọba gẹ́gẹ́ bí adelé ọba, ìyẹn Balógun Kúkú, tí wọ́n yàn wípé kó máa délé de ọba Àwùjalẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré, ṣebí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Kálukú ló ń sọ èrò àti ojú ìwòye wọn jáde lórí ọ̀rọ̀ ilẹ̀ Ìjẹ̀bú, pàápàá lórí ọ̀rọ̀ ọba jíjẹ, lórí ọ̀rọ̀ ọba sínsìn àti gbogbo ohun tó wáyé lákòókò ètò ìsìnkú Àwùjalẹ̀. Ìdí rèé tí ọ̀kan lára àwọn àgbà oyè nílẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Olóyè Yusuf Fasasi, tí wọ́n jẹ́ báàgbìmọ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ṣàlàyé kíkún lórí bí wọ́n ṣe ń yan ọba nílẹ̀ Ìjẹ̀bú.
Àti ìdí tí wọ́n ṣe yan Balógun Kúkú gẹ́gẹ́ bíi adelé ọba. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọjọ́ 11 oṣù keje ọdún 2025 ní Àwùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀, tí ọ̀pọ̀ èèyàn káàkiri àgbáyé sì ń ṣèdàrọ́ orí adé ọ̀hún. Ọdún 1960 ní Ọba Adétọ̀nà jẹ́ Àwùjalẹ̀ gbogbo ilẹ̀ Ìjẹ̀bú. Àmọ́ ní báyìí tí orí ìtẹ́ náà ti ṣófo báyìí, ọ̀pọ̀ ọmọ òye ló ń gbèrò láti kópa nínú ìdíje láti jẹ ọba. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ Ìjẹ̀bú ni kò tíì ní àǹfààní láti mọ ìlànà ọba jíjẹ nítorí ìgbà pípẹ́ tí Ọba Adétọ̀nà fi wà ní ipò náà. Àmọ́ àwọn olórí ìdílé ọba tó kàn lásìkò yìí ti bẹ̀rẹ̀ jíjíròrò lórí ọmọ òye tí wọn yóò fà kalẹ̀ nígbà tí ètò oyè ọba jíjẹ bá bẹ̀rẹ̀. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀, Báàgbìmọ̀ Akilẹ̀ Ìjẹ̀bú Olóyè Fàsásí Yusuf tan ìmọ́lẹ̀ sí bí oyè ọba jíjẹ ṣe ń wáyé nílẹ̀ Ìjẹ̀bú. Ó ní ètò oyè jíjẹ tó fẹ́ẹ́ wáyé lásìkò yìí ni yóò wáyé ní ìlànà oyè ọba jíjẹ ti ọdún 1957. Olóyè Yusuf ní ọ̀pọ̀ ìròyìn òfegè ló ti ń lọ káàkiri nípa ipò ọba jíjẹ nílẹ̀ Ìjẹ̀bú, pàápàá bí àwọn kan ṣe ń lọ káàkiri láti ṣàpèjúwe ara wọn gẹ́gẹ́ bíi adelé. Gẹ́gẹ́ bí olóyè àti agbẹnusọ fún Àwùjalẹ̀ tó wájà, ó ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí yóò wáyé ṣáájú ètò ọba jíjẹ. Yusuf fìdí ẹ̀ múlẹ̀ pé ìdílé mẹ́rin tó ń jẹ ọba ní ìlú Ìjẹ̀bú ní Gbélégbùwà, Aníkínáyà, Fùsẹ̀ǹgbùwà àti Fìdípọ̀tẹ̀. Pẹ̀lú ìlànà yìí, ó fẹ́ẹ́ dàbí ẹni wípé ìdílé Fùsẹ̀ǹgbùwà ní oyè Àwùjalẹ̀ kàn láti jẹ. Ìdílé Aníkínáyà ní Ọba Adétọ̀nà tó wájà ti wá, tó sì jẹ́ Fùsẹ̀ǹgbùwà ló kàn láti di Àwùjalẹ̀. Ẹ gbọ́ ná, kí ni yóò ṣẹlẹ̀ tí ọba bá wájà nílùú Ìjẹ̀bú-Òde? Olóyè Yusuf ní ohun àkọ́kọ́ tí àwọn afọbajẹ yóò ṣe lásìkò tí Àwùjalẹ̀ Ìjẹ̀bú bá wájà ni pé kí wọ́n yan adelé ọba tí yóò délé de ọba tuntun. Tí ọba bá ti wájà nílùú Ìjẹ̀bú-Òde, wọn ó yan adelé tí yóò délé de Àwùjalẹ̀, tí Olísà tàbí Ọ̀gbẹ́ni Ọjà yóò sì jẹ́ olórí àwọn adelé ọba. Lẹ́yìn èyí ni akọ̀wé ìjọba yóò kọ lẹ́tà sí ẹbí tí ó kàn láti pèsè Àwùjalẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ti kọ lẹ́tà ni ẹbí yóò jókòó tí wọn yóò sì ṣe ìdánwò fún àwọn tó ti fi ìfẹ́ hàn sí ipò. Àbájáde ìdánwò náà ni wọn yóò jábọ̀ fún Ọ̀gbẹ́ni Òdì, ìránṣẹ́ ọba, láti fi jíṣẹ́ fún àwọn afọbajẹ. Àwọn afọbajẹ náà ní Olísà, Ọ̀gbẹ́ni Ọjà, Ẹ̀gbọ́ Àpèbí, Olótùfọ̀rẹ́, Olótù Ọlọ́wà, Ọ̀gbẹ́ni Òdì Ìmẹ̀sí, Èkejì Òdì Ìlẹ̀tù, Olíwòó, Àgbọ̀n, Kàkànfò, Lápòẹkùn àti Balógun. Àwọn mẹ́sàn-án ló wà báyìí tí wọn yóò sì jíròrò lórí èèyàn tí wọ́n bá mú. Àwọn ni yóò fi orúkọ ẹni tí wọ́n bá mú ránṣẹ́ sí ìjọba. Ìjọba ni yóò kéde ẹni tí yóò jẹ́ ọba, tí ìpèbí yóò sì bẹ̀rẹ̀ ṣáájú kí wọ́n tóó gbé adé sí ọba lórí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Ifá ló ń yan Àwùjalẹ̀? Báàgbìmọ̀ Ìjẹ̀bú-Òde, ẹni tó tún jẹ́ agbẹnusọ fún Ọba Síkírù Adétọ̀nà tó wájà, ṣàlàyé pé kò sí nǹkan tó jẹ mọ́ pé Ifá ni wọ́n máa fi ń yan Àwùjalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú o. Ó ní nílẹ̀ Ìjẹ̀bú-Òde kò sí nínú ìwé kankan pé Ifá ni wọ́n fi ń yan ọba. Ó ní ìgbésẹ̀ tí wọ́n fi ń yan ọba ni òun ti ṣàlàyé léyìí tó wà nínú ètò oyè ọba jíjẹ ti ọdún 1957 àti ọdún 2006 lábẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn léyìí tó wà tẹ́lẹ̀ náà. Olóyè náà ní bóyá àwọn ẹbí wa ló wáá lè lọ́ọ́ fi Ifá mọ ẹni tí ó tọ́ sí láti fà kalẹ̀ o, ṣùgbọ́n ní ilẹ̀ Ìjẹ̀bú wọn kì í gbé Ifá janlẹ̀ kó tóó mọ ẹni tí oyè Àwùjalẹ̀ kàn. Bákan náà, ṣé adelé ti wà báyìí nílùú Ìjẹ̀bú-Òde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn kan ń gbé káàkiri? Olóyè Fàsásí Yusuf ní báyìí kò sí ẹnikẹ́ni tó ń délé fún Àwùjalẹ̀ o, ṣùgbọ́n ìjọba yóò kéde ìgbìmọ̀ adelé náà nítorí kì í ṣe èèyàn kan ló máa ń jẹ́. Lẹ́yìn ọjọ́ 8 tí wọ́n bá ti ṣe ìdárò Àwùjalẹ̀ Tó lọ ní ìjọba yóò kéde àwọn adelé, èyí yóò sì wáyé títí ọjọ́ Ajé tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé láti ìgbà tí ọba Àwùjalẹ̀ ti wàjà ni àwọn kan ti ń nàka sí ẹni tó jẹ́ Balógun Kúkú, ìyẹn Sanni Kúkú, tó tún jẹ́ wípé ọ̀pọ̀ ò mọ̀ wípé òun gangan ní Ọ̀gbẹ́ni Ọjà, tó jẹ́ pé ìdílé Kúkú tó jẹ́ ìdílé Balógun gan ní oyè Ọ̀gbẹ́ni Ọjà tó jẹ́ èkejì tá a bá wò ó nínú ipò àwọn afọbajẹ nílẹ̀ Ìjẹ̀bú Òde ni wọ́n yàn gẹ́gẹ́ bí adelé. Ẹ gbọ́, ẹ jẹ́ á mẹ́nubà díẹ̀ lórí ẹni tí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà jẹ́ gan. Ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1934 ni wọ́n bí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà gẹ́gẹ́ bí àrẹ̀mọ lágboolé ọba Ọ̀gbágbá. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Baptist School, Ereko, Ìjẹ̀bú Òde, Ọ̀gbẹ̀rẹ̀ United Primary School, Òkè Àgbò, Ìjẹ̀bú-Igbó àti Ansarudeen School, Ìjẹ̀bú Òde láàrin ọdún 1943 sí ọdún 1950. Ilé ẹ̀kọ́ Olú-Ìwà tó ti di Adétọ́lá Odùtọ́lá College, Ìjẹ̀bú Òde ló ti ka ẹ̀kọ́ girama láàrin ọdún 1951 sí ọdún 1956. Lọ́dún 1957 sí ọdún 1958, Àrẹ̀mọ Adétọ̀nà ṣiṣẹ́ ní ẹ̀ka olùwádìí owó níléeṣẹ́ ìjọba Western Region tó wà nílùú Ìbàdàn kó tóó di pé ó kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ láti lọ́ọ́ kẹ́kọ̀ọ́ nípa ìṣirò owó ní orílẹ̀-èdè United Kingdom. Ọjọ́ 4 oṣù kínní ọdún 1960 ní ìjọba Western Region kéde ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bíi Àwùjalẹ̀ tuntun, tó sì gba ọ̀pá àṣẹ lọ́jọ́ 18 oṣù kínní ọdún náà. Àmọ́ ọjọ́ 2 oṣù kẹrin ló tún gba adé tí wọ́n sì ṣe ìwúyè lẹ́yìn tó ti ṣe àwọn ètùtù oyè tán. Ọba Adétọ̀nà ní ọba ilẹ̀ Yorùbá tó pẹ́ jù lọ lórí ìtẹ́ láti bíi ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ṣáájú kó tóó jọba, àwọn márùn-ún mi-ín ni wọ́n jọ díje du ipò gẹ́gẹ́ bíi ọmọ òye, àmọ́ òun ni àwọn afọbajẹ dìbò fún ní ìbámu pẹ̀lú abala òfin 11 tó wà fún ọ̀rọ̀ oyè jíjẹ ní Western Region lọ́dún 1957. Gómìnà ìgbà náà fọwọ́ sí nǹkan tí àwọn afọbajẹ fẹ́, èyí tó sọ ọ́ di ọba títí di àkókò ikú rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré lórí ọ̀rọ̀ oyè Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú àti lórí ètò ìsìnkú àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn léyìí tó sì wà nílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó dàbí gbọ́nmi-sí-omi-ò-tó dúkùú láàrin àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn tí wọ́n jẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn. Bó tilẹ̀ jẹ́ wípé ohun tí a gbọ́ ni wípé adelé ọba léyìí tí wọ́n yàn tó jẹ́ Balógun Kúkú náà ló ṣì wà nípò, ṣùgbọ́n ta ni yóò jẹ́ Àwùjalẹ̀ tuntun? Èyí gan-an ni ẹnikẹ́ni kò tí ì lè sọ ní pàtó, ṣùgbọ́n tí ìrètí wà wípé láìpẹ́ láì jìnnà gbangba á dẹkùn, kedere á bẹ́ẹ̀ wò. Bó tilẹ̀ jẹ́ wípé lórí ti ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe èyí tí ó fẹ́ẹ́ dá yánpọnyánrin sílẹ̀ tí ọ̀pọ̀ sì ń gbàdúrà wípé kí Ọlọ́run bá wa bomi paná ẹ̀, ló fẹ́ẹ́ dàbí ẹni pé díẹ̀ lọ́wọ́ ọkọ díẹ̀ lọ́wọ́ àlè ni. Èrò àwọn kan ni wípé tó bá jẹ́ wípé bí ìṣẹ̀ṣe ṣe wà láyé àtijọ́, ó ṣeé ṣe kí Ságbàsúlà ti wà ní ìlú Ìjẹ̀bú débi wípé oníkálukú á ti tọwọ́ ọmọ rẹ̀ báṣọ, wọ́n á ti ṣe ohun tó tọ́ láti fi rawọ́ ẹ̀bẹ̀, ṣebí àwọn ọba níṣẹ́ la máa ń pè wọ́n ní aláṣẹ ìkejì òrìṣà. Bóyá irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí yóò jẹ́ ẹ̀kọ́ àti àkíyèsí fún gbogbo àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá wípé àkókò ti tó o láti jí gìrì sí ọ̀rọ̀ àti ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ètò ọba jíjẹ àti bí wọ́n ṣe ń fi ọwọ́ mú ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, torí wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ rèé imú ẹlẹ́dẹ̀ ń wọgbà o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì ń bọ̀ láìpẹ́ yìí lórí bí wọ́n ṣe ń jọba nílẹ̀ Ìjẹ̀bú, àwọn tí wọ́n ń fini jọba, àwọn ìdílé tó ń jọba àti àwọn ọba tó ti jẹ ṣáájú láwọn ìdílé yìí, ọdún wo ni wọ́n jẹ́ àti àwọn ìlànà àti òfin tó gbé ọ̀rọ̀ oyè ọba jíjẹ kalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú.
Kábíyèsí Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà GCON, Àwùjalẹ̀ Ọ̀gbágbá ti sí lọ, ó sí lọ láàrin ìlú. Igi ńlá dá, ojú afẹ́fẹ́ dúdú, ohun gbogbo ló dákẹ́ rọ́rọ́, gbogbo wa wá ń wojú ara wa. Àkùkọ kọ lọ́wọ́ ọ̀sán, nǹkan dé, ẹyẹ àwọn aráabí ké kò ké ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Ọjọ́ 13 oṣù keje, ọjọ́ ìsinmi àrà ńlá, ẹwẹ́ so nígboro Ìjẹ̀bú Òde. Ọmọ Adétọ̀nà Ẹ̀sìnké, ọba Ọ̀gbágbá, bàbá Adé tó ń dágbére fún dúníyàn kó dìgbà. Àbírọ́ ni àbí òótọ́ ni? Àwọn oníròyìn ń pe fóònù mi láti Èkó, láti Ìbàdàn. Àwọn tí Ẹ̀gbá ń bi mí lóríṣiríṣi ìbéèrè. Mo sọ fún wọn pé lódodo ni. Nítorí mo jẹ́ kan nínú oníròyìn Akilẹ̀ Ìjẹ̀bú ló jẹ́ kí wọ́n máa fi fóònù béèrè. Ọba ọ̀mọ̀wé lọ́ba Síkírù Káyọ̀dé. Ọba ti dákẹ́, ọmọ Aníkíláyà ó dìgbà o. Ó di fẹ́rẹ́ bí ojú oorun, ó di fìrí bí ojú àlá èèyàn. Bá a kí ni mi ò kí ń ṣàlejò láàfin Àwùjalẹ̀. Mo ti ń sọ gbólóhùn ewì níbẹ̀ ó tógún ọdún. Àìmọye ìgbà tí mo kéwì láàfin níwájú ọba. Mo forin sọ fún gbogbo aráalé, mo sọ fún gbogbo ará oko. Mo fewì kéde ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé oyin ti sí lọ ní kókó igi. Inna lillahi wa inna ilé ìrọ̀jìhún. Ó digbére, ó digbóse, ìpàdé dọwọ́ ọ̀tún Èdùmàrè. Bàbá Adélékè ó dìgbà. Ọmọ Ajíbàbí Ìjẹ̀bú òní lè gbàgbé rẹ. Bó délé kó kílé o. Adétọ̀nà Àwùjalẹ̀ Ọ̀gbágbá, ikú ti mú bàbá Adétutù sọ́dọ̀. Bàbá Adéníkẹ́ wá sáyé, ayé tó dùn lọ́ba Ọ̀gbágbá wá. Bàbá Adéníyì ó pọ̀ lọ́kùnrin, ó ti mú ohun ńlá wọnú ìran Ìjẹ̀bú. Ó di láíláí pọngbá, igi dá ẹwẹ́ so, gbogbo Ìjẹ̀bú mi tìtìtì. Bàbá Adébíyì ti padà sáàrin àwọn onílẹ̀. Ọkọ Olúwa Kẹ́mi ṣe díẹ̀ láàrin ìlú. Bàbá Adéròǹkẹ́ ọmọ Àjàmólú Ọ̀gán, ọmọ Aníkíláyà ṣaàgùn. Ó borí ọmọ ọba tán dárudáru. Àwùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú lọ láàrin wa. Ọba mi Èdùmàrè dúró gírí. Iwájú tẹ́ ẹ dojúkọ kó dára, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ kó dùn dùn dùn. Ọmọ àbògùn sá kàràkàrà lájà. Ọmọ aníntòyìnbó òní. Ukú olúdà, òjijì fìrí, ikú aláṣẹ èkejì òòṣà. Ajogun bàbá yèyé, abẹ́rẹ́ mẹ́sàn-án ògbòròǹgànlúdà, ògbòròǹgànlúdà tó bẹ́mọ lórí rẹ̀gírẹ̀gí. Abọ́lọ́mọjà bí òpọn mọ́ re, ẹ̀rù jẹ̀jẹ̀ ọmọ ògbókógba ìlà. Ọmọ Ìjẹ̀bú gbóníyà, ọmọ àgbà tí ògún kí wọn má fi ṣèbínú. Ọmọ bótó ga jù ajé ní gbéniga. Ọmọ ọlọ́jà lẹ́yìn ìkùlé, ọmọ agbọ́wọ́ wúrà bí àwòdì. Èèyàn tá a bí tí wọ́n fadé wọn lórí. Ọmọ onígbó máyà sósì, ọmọ Olúbádéjọ, Erelú Ìwàlóye, ọmọ Àkàntì Òkè, ọmọ onímùpá sàyàn, ọmọ alẹ́gùn má dẹ̀yìn, Ìjẹ̀bú alárẹ̀, ọmọ kéré, ọmọ ajagbalúra o. Àìtètè wọn ológbò tí jìyàjìyà Àwùjalẹ̀. Bó bá pẹ́ títí tí a máa fẹ́kù pajẹ́, ọmọ àbẹ̀bẹ̀ wá joyè. Ẹni tá a bẹ̀ kó tó joyè bàbá ẹ̀, ọba dénú ilé, ọba túnú ilé ọba ṣe. Àwùjalẹ̀ jọba láàrin Ìjẹ̀bú, gbogbo ọdún níyàn ló sì mọ̀. Ọmọ onígbó máwọ̀máwọ̀, àjòjì tó bá wọ gbòòrò a sì máa dẹrẹ ẹbọra kójúmọ́ tó mọ́. Àwùjalẹ̀ ọmọ ọgbàrá òjò tí bá wọn jà tí gbàtà baba ńlá wọn lọ sanyán olórí aṣọ alárì ọba àwọn ẹ̀wù. Ìjẹ̀bú ọmọ anítóyìnbó òní, ìran òyìnbó kan ò lógìrì, ìran òyìnbó kan ò lóòṣà. Ìjẹ̀bú ti lówó tẹ́lẹ̀ kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó pàǹdọ́là dé, owó ọmọ Àwùjalẹ̀ ń pọ̀ sí ni. Bówù Jẹ̀bú ahun ẹni ẹ̀ní wíníwíní, bówù Jẹ̀bú ahun ẹni ẹ̀ní wìnìwìnì, bówù Jẹ̀bú afẹ́lẹ́ ìtókùsọdún alágẹmọ. Kò sẹ́ni tó mẹ́gùn wọgbó òsára, bàbá yín ló mẹ́gùn wọgbó rẹ mọ. Ọmọ aládìẹ ògògò màgà eléyìí tó yé bí awó kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ọmọ Aníkíláyà ṣaàgùn, ó ṣaàgùn, ó sa múnimúni, múnimúni ń jẹ́, oògùn náà ń jẹ́. Ọ̀gbàrá òjò tí bá wọn jà tí gbàtà baba ńlá wọn lọ. Ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji, ọmọ akóbìfósìkà, wọn ní kó máa fẹnu ara rẹ̀ wúre. Ìjẹ̀bú alárẹ̀, ọmọ àfẹlẹ̀jà, ọmọ awúre là, ọmọ awúre fàṣẹ banú. Àdúrà yín ló wù mí, èpè Ìjẹ̀bú ò wù mí. Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà o, Ọ̀gbágbá o, agbátẹ̀wọlẹ̀ o, ó di gbére, ó di gbóse, ó di pìrí bí ojú àlá, ó dilẹ̀ míì tuntun ká tó tún máa fojú ríra wa. Àwùjalẹ̀ ń lọ, gbogbo Ìjẹ̀bú ń ṣe léde lẹ́yìn. Ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1934 níràwọ̀ àgbà yanu ọ̀hún wá sáyé. Ọmọ bíbí Adétọ̀nà tó ń bẹ níjẹ̀bú Òde ni. Ìdílé ọba Níkíláyà ni bàbá bá wá sáyé. Olú Ìwà College ló sì ti kàwé kó tó tún lọ kàwé ní London. Ọdún 1960, Àwùjalẹ̀ pọ́mọ ọdún 16, wọ́n dífá ifá fọre, ipò ọba yìí kan ilé Aníkíláyà.
Ọ̀mọ̀wé ọmọ Adétọ̀nà ló bọ́ sípò ọba, ọba ìdùnnú tó mú orí crown látọ̀run bọ̀ wá sáyé. Ọmọ Aníkìláyà ó dìgbàdìgbà. April 2nd, 1960, Samuel Ọládòkè Akíntọ́lá, Premier Western Region, ló gbé ọ̀pá àṣẹ lé ọba Àwùjalẹ̀ lọ́wọ́. Ó sojú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́ náà àtàwọn lókọ lókọ. Òun sì ló jẹ lẹ́yìn ọba ọ̀mọ̀wé Daniel Adésànyà tó kú lọ́dún 1959 níjẹ̀bú kí ọmọ Adétọ̀nà ó tó wá gorí àlééfà. Gbogbo ẹbí ọmọ ọba Níkìláyà, ẹ kú ìrọ́jú o. Gbogbo ẹbí ọmọ ọba Fùsẹ̀gbùwà ruling house, ẹ kú lédè lẹ́yìn. Gbogbo ẹbí Fìdípọ̀tẹ̀ ruling house pápátá, ẹ kú ara fẹ́rakù. Gbogbo ẹbí Gbélégbùwà ruling house, ẹ kú ara fẹ́rakù kábíyèsí àwa. Kílé yín ó rójú o, kíjẹ̀bú ó tẹ̀síwájú, kòlúwọ̀ ọ̀bọ bá wa so gbogbo létòlétò. Bàbá wa Olísà, ẹ kú ara fẹ́ra. Ọ̀gbẹ́ni ọjà, ẹ kú àsẹ̀yìndè. Olóyè Ẹ̀gbọ́ Àpèbí, Olótùfọ̀rẹ́, Olótù Ọlọ́wà, gbogbo lókọ lókọ níjẹ̀bú Òde. Bàbá wa ìmáàmù àgbà akilẹ̀ Ìjẹ̀bú Àyànbádéjọ ló máa ṣáájú àwọn mùsùlùmí, gbogbo kìrìsìtẹ́nì pátápátá, gbogbo oníṣẹ̀ṣe tó ń bẹ níjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀, gbogbo ìyálọ́jà, gbogbo babalájé, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọmọ bíbí àtàwọn àlejò, gbogbo olùgbé tó ń bẹ níjẹ̀bú Òde àtàwọn ti diaspora. Bàbá wa Gíwá Òdútayọ̀ Gíwá, gbogbo Gíwá pátápátá, gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, gbogbo balógun lábẹ́ Balógun Agboola Aláwùsá pẹ̀lú àwọn balógun balógun àti gbogbo àwọn ìjòyè tó ń bẹ níjẹ̀bú láti òkèdókè. Àwùjalẹ̀, ó dàárọ̀ o, bàbá dé, ó dìgbà náà, bàbá Adétutù, ó dìgbà kan, ó di gbére, ó di gbóṣe, igi ti dá, ẹyẹ ti lọ. Àwọn ọmọ Ìjẹ̀bú àti àwa àlejò ibẹ̀ pátá la jọ ń ṣe léde lẹ́yìn. Ilé-iṣẹ́ wa bá kí ni Worldwide Concept ló pè dé ara. Mi ò tí ì kí oríkì Àwùjalẹ̀, mo kàn ní kí n pe wì kéde pé ọba ti lọ ní oyin sí lọ ní kókó ogi. Rẹ́kọ̀dù àgbáyanu ọ̀hún bọ̀ níwájú, tó bá dé ó máa sojú gbogbo mùtúmùwà. Inna lillahi wa inna ilayhi rajihun.
Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re,
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Níbo?
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.